Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ti ṣẹ̀ṣẹ̀ bí ó ti ṣe ṣe. Iṣẹ́ tó kàn mí ni láti kí àwọn èèyàn wa káàbọ̀ sílẹ̀ Ifẹ̀. Àwọn tí ó máa ṣe àfihàn fún àwọn àlejò wa, wọ́n máa wá lórúkọ bàbá wa, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì. Mo kí gbogbo wa, mo kí gbogbo ládéládé, mo kí gómìnà wa, mo kí gbogbo àwọn kábíyèsí káàbọ̀ sí ilẹ̀ Ifẹ̀. Ẹ̀rí wíwọ́n ti wá dá báyìí nílẹ̀ Yorùbá. Ara kó dá òun wípé nílẹ̀ Yorùbá ìrẹ́pọ̀ láàrin tọrọ. The unity we have been praying for. That unity we have been praying for. That unity we missed during the era of Awolowo. That unity we missed during the era of MKO Abiola. That unity we never enjoyed during the era of Baba Olusegun Obasanjo. That unity we missed so much. We must not miss it during the era of Senator Tinubu. And I thank God that we saw this vision. And that vision is coming into reality. We have gone round all the traditional Oba in this country. Not fewer than 400 have endorsed Senator Bola Ahmed Tinubu. Today, we are privileged to present to the Kábíyèsí, the Ọọ̀ni of Ife, the incoming president of the Federal Republic of Nigeria, by the special grace of God. Ẹ sọ wípé àṣẹ bẹ́ẹ̀. Ẹ sọ wípé ó ti ṣe é ṣe. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, èyí tí bàbá wa Tinubu tí wọ́n fi ẹsẹ̀ tẹ alẹ́ Ifẹ̀, ìtàn Ifẹ̀ ò tún ní bákan náà mọ́, nítorí pé kí ni àwọn náà mọ ojú ògún, àwọn náà mọ ibi tí bàtà ti ń tẹ wá lẹ́sẹ̀. Kì í ṣe ní, kì í ṣe àná ni wọ́n ti gbé bàbá wa kábíyèsí tí wọ́n ti sọ wọ́n di ọ̀rẹ́, tí wọ́n ti sọ wọ́n di bàbá. Ìgbàgbọ́ tèmi ní wípé èyí tá a wá ṣe lẹ́yìn, gbogbo àdúrà tí a bá gbà, ó máa bọ́ sí ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, ó kí yín sí alẹ́ Oòduà, the incoming president of the Federal Republic of Nigeria.
Aṣíwájú Tinubu, gbogbo aráyé ní dúró dè ọ́.
Alájà Ayọ̀ Omídìran, ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ máa pàtẹ́wọ́ fún wọn.
Kábíyèsí o. Mo kí gbogbo àwọn ọba tó wà kalẹ̀. Bí ó ṣe jẹ́ pé ọjọ́ àgbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.